Irú wọn ni bàbá wa, Your Excellency. Èmi ò ní lè dákọ yín torí àlejò lèmi, àmọ́ bí n bá ti ń gbé bàbá wa deputy governor, kálukú ti mẹ́ni tí ń wí.
نعم.
A máa gbáyé lé yín lọ́wọ́ jura yín lọ. Ọgbáyé lẹ́lòmíì náà lọ́wọ́, àmọ́ kò tó ti bàbá wa deputy governor yìí. Nígbà governor sí nílé nísìnyí, ta ló wá lórúkọ wọn, ta ló wá dípò wọn, ta ń tó àyè ní láti mú dání? Deputy governor ní of Oyo State. Bàbá wa tó fi gbogbo tọ̀wọ̀tọ̀wọ̀ tó fi dárúkọ yín, bàbá wa lọ wá. Ọlọ́run ò ní dọ̀tí.
آمين.
Ẹ sì nílò òde àbùkù, ọlá àyà tó bí yín, ọlá bàbá tó bí yín.
آمين.
Wọ́n wá bá yín bẹ Ọlọ́run, ọlá àdálóhùn àwa yín náà ní last year, ọlá àdálóhùn tẹ̀ ń dálé bàbá wa Adédìbú lóhùn yìí, ayé àwọn ọmọ yín ọ̀bẹ tà sí.
آمين.
Ẹ àfihàn ní sàmí.
آمين.
Ọlẹ́ ẹni ọ̀fẹ́ yín, Ọlọ́run ọgbà àdúrà tá à ń ṣe yìí. Ọlẹ́ ẹni ó hẹ́ẹ̀tì yín, Ọlọ́run ọgbà àdúrà. Ẹ̀dọ́ Ọlọ́run làwọn méjèèjì, ẹni ó hẹ́ẹ̀tì yín, ẹni ọ̀fẹ́ ràn yín. Ẹ̀rọ gbádá ẹ̀dọ́ Ọlọ́run jọ làwọn méjèèjì, Ọlọ́run wọlé àwọn méjèèjì, ẹ̀ ní tẹ ojú lẹ̀ mọ́lẹ̀.
آمين.
Ọlọ́run ti ṣe fún yín ní bàbá deputy governor.
آمين.
Bàbá wa Arápájà, akíyí. Gbogbo ẹ̀yin olóyè jàǹkànjàǹkàn, akíyí. Wọ́n wá kí bàbá wa Abbas Adédìbú Fani Fani òní Adédìbú second. Ẹ̀ẹ́dì pé kò sí tí bàbá wa Abbas fi yàtọ̀ sí bàbá Adédìbú. Ọlọ́run ní balẹ̀ yìí jẹ́.
آمين.
Ọlọ́run ò sì ní fọ́lé yìí, kò sì ní tú.
آمين.
Ọlá dáadáa tí bàbá Adédìbú ṣe fún gbogbo ọmọ níbi Adam.
آمين.
Èèyàn lè mọ̀ ọ́ rìn kiri ọmọ mi, gbogbo wa láàmì tí wọ́n máa sọ lẹ́yìn wa bàbá sí mọ́. Wọ́n sọ tàwọn kan lọ́wọ́ báyìí, tàwọn kan lọ́wọ́ náà ń sọ lọ́wọ́ yìí. Gbogbo bó ti wù kọ́ ọ dáa tó, kọ́dà láàrin ẹbí rẹ, ọ̀lẹ́ nìkan tí ó ṣe pé ìjọba kú pé ń pẹ́ kó tó kú. Kò sí ọgbọ́n tó lè dá fáyé. Bọ́ láwọn ọ̀rẹ́ tó o ṣe dáadáa fún tó o fẹ́rí ṣe ọ̀rẹ́ nìkan ní wọn tó pé ó lè ṣe fẹ́yìn o, àmọ́ ní tèmi à ìmọ̀ bí ó ti bá Ọlọ́run ṣe gbọ́ bá wọn. Torí náà bọ́rọ̀ ti jẹ́nu bàbá wa Abbas, ẹ fọkàn balẹ̀, ilé ò ní bàjẹ́.
آمين.
Ẹ̀yin àfáà wa àgbà nílẹ̀ Ìbàdàn, Ọlọ́run ò ní fọ́ Ìbàdàn.
آمين.
Ọlọ́run kò sí àwọn ọmọ Ìbàdàn sí jòkó ni.
آمين.
Ọlọ́run ò ní tú Ìbàdàn.
آمين.
Níbi ẹ̀yin àfáà bá wà, Ọlọ́run èyí jẹ́ bẹ́ẹ̀ ó láàyè, Ìbàdàn ò ní láàyè.
آمين.
Ọlọ́run wọlá bí ti mú ìdákun mọ́jẹ́ lọ́rin náà láàyè o.
آمين.
Ọwọ́ ìṣègbè ìtẹ́ ń gbọ́ ohun tó ṣẹ̀ṣẹ̀ lọ òun ni kò sí ìlú tí èyí ṣẹlẹ̀. Kò sí ìlú tí èyí ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ gbẹ́nu sí máìkì, èèyàn mọ̀ fọlọ́run nǹkan ń ṣe bó ti jẹ́ nù. Ẹ̀yin àbá wa ní Ìbàdàn, Ọlọ́run jọ dá fún yín.
آمين.
Bàbá wa àtàtà, ẹ̀ ní ráre.
آمين.
Ẹ̀ ní pòfo, ẹ̀sìn ní ròfo.
آمين.
Ọlá àtọ́tẹ̀ tu sí gbogbo wa yìí lẹ́nu.
آمين.
Gbogbo ojúlé kọ̀ọ̀kan nílẹ̀ Ìbàdàn táwọn àfa wà, Ọlọ́run ò ní sọ nínú àdáwòrò.
آمين.
Orin ibú nípa Ìbàdàn, Ọlọ́run ò ní jù sẹ́nu mànẹ́bí Ádámà.
آمين.
Èyí ò náà dúró bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin olóyè, akínyìn o. PA gọ́fúnà wa, akínyìn o. Gbogbo ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn tó di Ìbàdàn mú, tó di Ọ̀yọ́ State mú, akínyìn o. Wá sí kan náà ní ti ẹ máa rántí ìjọ tọ́lá bọ́ lọ́wọ́ yìí. Torí ọ̀bọ̀ ẹ̀rọ gbọ́dá ọlá bọ́ lọ́wọ́ yìí. Bàbá wa Nureni Àkàbí, pàdé mi ló wíwù, àwa wọn láti jọ wà nulẹ̀ látàárọ̀. Bàbá wa Mágàjí, ẹ fọkàn balẹ̀,
آمين.
Ọlá Kùránì làwọn.
آمين.
Bàbá wa Adédìbú, mo wà lókè pẹ̀lú wọn, ọlọ́mọsà kí Adédìbú.
آمين.
Lókè nínú yàrá wọn. Agbára tí wọ́n wọ̀, wọ́n fi kalẹ̀ báyìí. Èmi náà wá mú tèmi, mo gbé sí orí ọwọ́ mi báyìí. Mo wá gbé wájú wọn ní ṣé ẹ jókòó tì mí báyìí. Ẹ máa bá mi sọ̀rọ̀ nígbà sọ̀rọ̀ ọ̀rẹ́ sọ̀rẹ́. Wọ́n ní ah, mo tún wà délé ní tí àwọn ní ah, bàbá ọmọ sí bàbá ni wọ́n ní bọ́ọ̀ bá ń bá mi sọ̀rọ̀ nígbà sọ̀rọ̀ ọmọ sí bàbá. Yìí máa ṣe nǹkan míì tí ọ̀dà tí bá lọ jòkó láàrin wọn sàlẹ̀ kó o sì ní lè kọ̀rẹ́tì mi. Ẹ wo Adédìbú.
الله.
Máa bá mi sọ̀rọ̀ nígbà sọ̀rọ̀ ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́, wọ́n á dìde ńlẹ̀ mo kúnlẹ̀, wọ́n ní máa bá mi sọ̀rọ̀ ní ọ̀rẹ́ sọ̀rẹ́ ni ó lè máa rí mi kọ̀rẹ́tì. Ẹ lè sọ kankan pọ́nmọ́ níbi Ádámà, Ọlọ́run nìkan lórí gbogbo wa.
الله.
Àmọ́ ẹ̀yin ọlọ́lá tẹ̀lé jòkó yìí. Gbogbo ẹ̀yin onípò tẹ́ẹ̀dì kò mú ibi àwa yìí lọ́yọ̀ọ́ stéètì. Bẹ̀rẹ̀ lérí ọba, bẹ̀rẹ̀ lórí àwọn amágàjì, bẹ̀rẹ̀ lórí gbogbo polówó tó lè dì mú ipò alákọ̀wé, ipò ayé, ipò àwọn ọba ní gbogbo tó lè wà. Àbá gbogbo wa yẹn ọlá ń bọ̀ wá bọ́ lọ́pọ̀jọ́ kan.
قد مات قوم وما ماتت مكارمهم.
Odidi ọmọ àwáyé náà àwa gbé bẹ̀, ó sì nígbà tá a lò ń bẹ̀. Ibà àwọn kan ló bí wa, àwọn dà nínú àwọn tó bí wa, àwọn kan wọ́n jèrè ayé, wọ́n rà wọn ọmọ rántí wọn. Àwọn kan wáyé wọ́n wá sọ́ọ̀tì, àwọn ọmọ wọn rántí wọn mọ́.
قد مات قوم وما ماتت مكارمهم.
La ilaha illallah. Dáadáa tàdé di ibùsẹ̀ òun ló di ilé mú látara Alhaja Madina Bọ́sẹ̀ ìyá Yèyélúwà. Ẹ bá fẹ́ níyàwó, àníyàn ni ẹ kọ́ dà o. Àníyàn ni bàbá Adédìbú dà fọlọ́run tó fún o tó pàlọ́ pàdé Alhaja Madina Bọ́sẹ̀. Ìwọ Ọlọ́run, obìnrin tí mú kúrò láyé tí ń sì tún ṣẹ́kù, irú ẹ̀ ni o fún mi Ọlọ́run. Ọlọ́run wa tarí Alhaja Madina Yèyélúwà sí bàbá Adédìbú. Inú ilé ọlọ́lá mi ìjọ ti kú náà ló ti kú.
الله.
Adédìbú lọ láyé ẹ̀yìn Ìbàdàn, kò sì lọ láyé, kò sì tán láyé.
قد مات قوم وما ماتت مكارمهم.
Wà ní iye Ọlọ́run tọkọrin tó ń kọ lọ́wọ́ ni ó wo ayé ni.
قد مات قوم.
Àwọn kan ti lọ́nú ayé, wọ́n ti kú, àti sin wọ́n.
وما ماتت مكارمهم.
Nígbà wọ́n ti wá lọ, wọn ò sì lọ láyé, wọ́n tún bẹ láàrin wa ní àpọ́nlé wọn ọ̀tán láàrin wa. Ẹ̀rí irú ẹ̀ ní bàbá. Nígbà wọ́n ń ṣòlè Abdulaziz Arisekola, omi sì bọ́ lójú mi. Ìlọrin mọ̀ wá tí wo kínú lè rẹ̀ wọ́n ní ilé Arisekola rẹ̀ o. Nílé tí èèyàn máa lọ ńbẹ̀ tí wọ́n máa rọ́ tí wọ́n máa kọlura wọn. Ọwọ́ adá pàrọ̀. Tèmi náà ń bọ̀ wá dá, tiẹ̀ náà ń bọ̀ wá dá.
قد مات قوم وما ماتت مكارمهم.
Bàbá deputy governor, etí kálukú bá máa ṣe kọ́ máa ṣe é sí. Ọ̀rọ̀ rẹ̀ lọ́ba máa sọ ni múra sí. Iṣẹ́ ẹbú làbá fi sí wọ̀ lọ́wọ́ ìta torí ẹ̀dá ọdún pé ayé lọ lọ ní òní ṣe rere bẹ́ẹ̀ aburú lọ lọ sí.
وعاش قوم
Kọ̀dí máa tàkà ọmọ.
قد مات قوم.
Ọlọ́run lọ́mọ yẹn ni tí ó rò pé òun lè dèèyàn. Bàbá Adédìbú ọ̀sáré kó dèèyàn, ó sì fọmọ tiẹ̀ lẹ̀.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ilé tẹ́lẹ̀ mi ń gbé lọ́wọ́lọ́wọ́ bá a ti.
Ṣe gàrí tíra ló ẹ tó nílé lórí.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ọmọ ẹ̀yà mi, èwo ni wọ́n fẹ́ fàyè ṣe ni sábúrú lọ́wọ́ ṣe láyé àbí rere? Ọwọ́ àràn yẹn lọ́wọ́, àbọ̀ wa dájú èèyàn. Ọwọ́ apààyàn lẹ́kún, àbọ̀ wa èèyàn lẹ́kún. Ọwọ́ fìyà jẹ ẹ̀dá ní àbọ̀ wa ká ìyà kúò lára ẹ̀dá. Gbogbo yòówù tó lè jẹ́, ìjọ kan bọ̀ wá jẹ́jọ́ kan wọn la ti sìn.
قد مات قوم وما ماتت مكارمهم.
Inú ilé bàbá la wà yìí. Bàbá wa dà láàrin wa. Bàbá ń bẹ láàrin wa ní ruhiyya. Wọn ò sí lára wa ní jìsìmíyà. Gbogbo wa náà ni ó sì ṣẹlẹ̀ sí. Bàbá ń bẹ láàrin wa ní ruhiyya. Ẹ̀mí bàbá ń bẹ láàrin wa ní. Wọn ò sí ní jìsìmíyà ni. Wọn ò sí ní ká dúró báyìí ni. Ẹ̀mí wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀mí tiwa náà lọ lé. Níjọba bá lọ tán. Kọ̀dìmáàtà.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ọlọ́mọsà bá ń kẹ́ ọ̀rẹ́ mi Jibril Adédìbú.
وعاش قوم وهم في الناس أموات. وعاش قوم وهم في الناس أموات.
Bàbá wa lágbájá ẹ Jibril yìí, gbogbo tí ẹ bá sọ wájú bàbá, tí bàbá bá fi lè sọ pé júbì owó lọ́kàn. Wàláhì àzìm. Gbogbo wa àti tèmi máa ń ṣe wájú bàbá Adédìbú òjú ìṣẹ́jú 15 lọ. Wọ́n sì pè mí láti lọ ní Zeik, ẹ bá mi lé kótó dago 9 kẹ́ tètè jáde. Yìí ti bá èèyàn bẹ́ẹ̀ ní tìmù gbogbo àwọn bàbá Arápájà yóò ti jókòó, ẹ pa gbogbo wọn lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ẹ bá wá fún tó ìtàn yóò ní Zeik, ẹ ṣe wá sí ìṣẹ́jú 15 fún wa, ìṣẹ́jú 15 náà. Bí màá ti wá ń ṣàdúrà tí bá ti lè gbọ́ tí bàbá bá sọ pé júbì ọlọmọṣà kẹgọgẹ wọn kò sí kankan owó lọ́kàn nísìnyí wọ́n gbé pólíbàgì nìdí gèlèdè. Bàbá sì wọ́n gbà lọ́wọ́ ẹ̀ tó bá gbà lọ́wọ́ ẹ̀ wọ́n ní sí owó ní 1.5.
قد
Yọ wà ní ẹ sì ẹ má ti lọ àwọn jàmọ́ òfin yín ló bàbá máa ti kálukú. Rájí Rasaki 100,000 àfáàfẹ́ máa lọ lọ. Kìnní pẹ̀lú ẹ̀yìn tí kálukú máa mú wá pẹ̀lú ìdọ̀bálẹ̀ sẹ́ẹ̀rí ni mo jòkó òun yìí ti máa rò pé ìwọ náà búlọ̀kù yìí pé wọ́n ló kú.
قد مات قوم وما ماتت مكارمهم.
Alájà wa Hadija Adédìbú ọlọ́nkọ́ kẹwọ́n náà.
آمين.
Gbogbo wọn bá rí ẹni lọ́hùn, wọ́n ti máa ríra wọn, bàbá ò rí wọn, àwọn náà ò rí bàbá. Wọ́n àti tẹ́ mú lọ nílé lónìí. Òun ni pé èsè táyé rí bó ti rí yìí. Ìbáyé yìí náà là ń ti ń lò bọ̀. Èé ṣe tẹnu aláṣẹ ọ̀ká wa mọ́. Èé ṣe táwa náà gbádùn àwọn aláṣẹ mọ́. Èé ṣe èèyàn méjì ẹ̀yìn àlùmọ́ ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, ẹ dákun, ẹjọ́ ó gírì fáwọn.
صلى الله عليه وسلم.
Èèyàn méjì náà ni bàbá wa deputy governor lọ́yọ̀ State.
صنفان من أمتي.
Ànábì wa Muhammad ní àwọn ìran méjì, ìran méjì kan bẹ nínú àwọn ìjọ mi, ẹ̀yin ìjọ mi, ìran méjì bẹ nínú méjì náà.
إذا صلحا.
Báwọn méjèèjì bá lálàáfíà inú àwọn ìjọ mi yìí, ní láàárín ẹ̀yin ìjọ mi, àwọn méjì tí wọ́n fẹ́ dàgbọ̀ yìí tí wọ́n bá dà.
صلحت أمتي.
Gbogbo ìjọ mi ó sì da, ayé ó sì da.
وإذا فسدا.
Àmọ́ àwọn méjì yìí bí wọ́n bá bàjẹ́.
فسدت أمتي.
Gbogbo ìjọ mi ni ó bàjẹ́.
العلماء والأمراء.
Wọ́n wá ní tala lákọ̀ọ́kọ́, tala lákọ̀ọ́kọ́, àlẹ́ ulama, àwọn àfa. Àwọn àfa, ẹ wo àwọn àfa láyé lónìí. Ẹ wà látàlómi ìfi ayé dá. Ẹ wọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹlòmíì bí ìgbóhùn lọ́lọ́run.
Yóò dìlé onílé. Pípa àwọn ọmọ ọba kálé tó ọkọ kalẹ̀ wọn ní ẹja tà á. Ní wọ́n bá di pé òṣòwò táwọn fi dìvẹ́lọ́pù 50 acres tó oníláyé wọn ní ẹja máa bẹ́ẹ̀ ta ẹ pé ti kálukú fún un. Ebi wọ́n lọ́mọ lọ dáhùn péré inú sàárè. Ní wọ́n bá bí pé kalẹ̀ ń tọ́ wáyé títí ẹ̀ bàjẹ́ ẹ̀yìn Ìbàdàn ẹ dá wọn lóhùn pẹ́ni tí ń jẹ́ mùsùlùmí tí wákàtí márùn-ún ọba máa la ọwọ́ yẹ asán ni. Torí pé lọ́tà nẹ́bí ń bọ̀ tọ́lọ̀ gba ìrún wá tí wọ́n gbé òun fún ànẹ́bí pé máa gbé lọ àwọn àdìwúmọ̀ rẹ tí wọ́n máa kírun ni ẹ mọ iye irun tí ń gbé bọ̀ ni. Wọ́n ń dá a padà ní pé à tàbí ọ̀rọ̀ kí yìí tún padà ànẹ́bí tún padà Ọlọ́run tún dínkù ó tún padà ọwọ́ padà títí wọ́n wá sẹ́wọ̀n kùkú márùn-ún ní títún gbé márùn-ún náà bọ̀ ó tún lọ́dọ̀ tọ̀hún tún ní àní kí wọn ànábì ni wọn lọ́mọ ojú Ọlọ́run tì mí.
قد مات قوم وما ماتت مكارمهم.
Bàbá jẹ́ pé wọn máa dá òjíṣẹ́ ńlá padà ní àní ṣiṣẹ́ kan láyé ìrun làbá máa fàyè kí. Wákàtí márùn-ún ọ̀hún náà mi ìṣẹ́jú mélòó làmì kí. Ayé àwọn máa ń ya ń gbéra wọn lọ. Ásámú mi àkúngélé tè ẹ̀ níbi tẹ́ gbà kọjá ìkékúké níra yìí. Ní tí wọ́n ń ké Mákà tí wọ́n ké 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 tí wọ́n máa sunkún, ìmáàmù wọn máa sunkún. Nígbà táwa ti ẹ̀rọ Mákà, àbáwọn ojú àwọn tá a jọ tò ní ásámú. Gbogbo àwọn tá a wà lẹ́gbẹ̀ẹ́ wọn ń sunkún. Gbogbo àwọn ìmáàmù náà ń sunkún. Wọ́n wá wojú àwọn tá a tò tira wa àwa Nàìjíríà. Kọ́dà ẹnì kò sunkún.
قد مات قوم وما ماتت مكارمهم.
Gbogbo àwọn afúnfún wọn sùn fún wọn kàn mí lójú. Kọ́dà omi ojú sì ń tà lọ́wọ́ omi sì ń tà sí aṣọ wáìtì tọ́wọ́ báyìí tí ń gbọ́ Àlùkùránì. Wọ́n ké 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 èyí táwọn obìnrin sọ fún mo sì rí kan nù wa ó sì náwó síbi kí ní omi tẹ́ gbé sálẹ̀ yìí sì ń bu omi. Ó yìí tún mu omi. Ó yìí tún wá jọ ìwà padà báyìí. Mo ní ìjọ àlùkìyámà Ọlọ́run bá dá gbogbo ẹjọ́ tó yẹ kó sáwọn Nàìjíríà ẹ páàkì wọn sẹ́gbẹ̀ẹ́ kan báyìí sáà dúró ẹ jẹ́ ń sinmi náà.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ọlọ́run bá ìdájọ́ máa dájọ́ tiwa bábá bọ́ sáàrin ẹ̀yìn alákọ̀wé yọmọ yọ yín dànù báyìí ni àwọn kàńdá ní ọ̀kàwé lóòótọ́ àmọ́ inú rẹ̀ ọ̀dà ọmọ àgbàlagbà ọ̀gbà fàṣáájú.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ẹ̀yin olówó ẹ̀yin ẹ̀bọ́ sí i mo fún wọn lówó òfin ṣàánú, mo fún ọlọ́lá ọ̀fọlá ṣàánú, gbogbo nǹkan mo kó tì ọ́ kò sí kan tó fi ṣàánú bẹ́ẹ̀ ẹ̀yọ̀ wọn sọ̀hún ó níbi tẹ́ ń lọ.
قد مات قوم وما ماتت مكارمهم.
Ẹ̀yin àfáàrè ẹ̀bọ wájú wọ́n máa wá yọ kálukú wa ìwọ́n ti ẹ̀bọ ti kéwú tó sì ná lọ́ba ètì yẹn jẹ́ gbogbo àwọn alájà tó tọrọ ọmọ ìwọ náà wọ́n bí gbogbo ọmọ nu wọn fún.
قد مات قوم وما ماتت مكارمهم.
Wọ́n tún máa wá yan àwọn ìmáàmù ẹ̀bọ wájú àmọ́ múnu ẹ̀ka sọ gbogbo tí táwọn àfáà bọ́ sí wọn. Ẹ̀yin ìmáàmù ẹ̀bọ wájú ìmáàmù mi jẹ ìmáàmù fún ìlú 30 ọdún ọwọ́ àlọ́ òṣó irọ́ lè pa ẹ̀yin ìmáàmù ẹ̀ ń so.
قد مات قوم وما ماتت مكارمهم. وعاش قوم وهم في الناس أموات.
Azeem ni.
وعاش قوم وهم في الناس أموات.
Bàbá Arágbájà ara tí ń sọnù ambassadọ Arágbájà sẹ́ni pé ńgbà tí Azeem kan ńgbà tó kò tẹ kọ̀kọ́kọ́ mọ̀ pé deputy governor lòun kọ́kọ́ náwó sí ńgbà wà wọ́n a báàgì máa jura Ò ní gbà.
قد مات قوم وما ماتت مكارمهم، وعاش قوم وهم في الناس أموات.
Mọ́dá tèmi sí ni. Àbúrò tiẹ̀ mọ́dá tèmi.
وعاش قوم وهم في الناس أموات.
Ẹ lẹ́kùn gbogbo ẹni tó wà mí nítorí Ramadan lecture yìí. Ẹ kí mo ṣe Ọlọ́run pé Allahu Akbar.
الله أكبر.
Ẹnu bẹ́ẹ̀ ti wí ní lálá tí gbogbo wọn bá tún rí bẹ́ẹ̀. Ọlọ́run àwọn tó bí bàbá Adédìbú, bàbá àtìyá àti bàbá Adédìbú fúnra rẹ̀, ọlọ́mọṣà múládé lọ bá wọn. Kọ́ni máa tẹ̀ ká ọmọ.
آمين. قد مات قوم وما ماتت مكارمهم، وعاش قوم وهم في الناس أموات.
Allahu Akbar.
وعاش قوم وهم في الناس أموات.
Gbogbo ẹni tí bá ń kóun fẹ́ràn Ọlọ́run, òun máa ṣètò Ọlọ́run. Ọlọ́run náà wá ń bá wa sọ̀rọ̀ ọ̀nà Àlùkùránì. Bẹ́ẹ̀ bá fẹ́ràn mi, ibì kan náà lè gbà wọlé. Bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀ èlé ìrọ́lù èmi Ọlọ́run ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Òun lè dá nǹkan kan ṣe fúnra rẹ̀ àfi tẹ́mi Ọlọ́run bá ṣe. Bó o léèyàn lẹ́yìn kíkúnnù lọ, nítorí Ọlọ́run ọba ní ṣe. Ẹ wo Abíọ́lá ni. Gbogbo Nàìjíríà ló dìbò Abíọ́lá. Ọlọ́run ní rárá òun ní débẹ̀, ó sì fi Babangida sálátakò.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ntọ́lọ́wọ̀n ọba ní ṣe kò sẹ́ tó lè ṣe.
بسم الله الرحمن الرحيم.
Ẹni tí ní bùn lọ́mọ bí ìbọn jẹ odidi Alukurani kò ní rí bí èmi ní ìfún. Kuranu kan ní fún yẹn lọ́mọ, èmi Ọlọ́run ní fún yẹn. Ẹni tí ìbá ní ìsìn kan fún kọ̀sọ́gbọ́n tó lè dá.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Kọ̀sọ́gbọ́n tó lè dá, kò sírú ayé tó lè máa sá, wọ́n máa taṣẹ́ àwọn nà. Ẹ lè máa fẹ́ kankan kó tó gbé tẹ́ ń fẹ́ wá ṣeé ṣe. Àfi kí ni?
إلا أن يشاء الله.
Illa an yasha Allah. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin ọmọ ìyá wa tájọ bẹnu Ramadan báyìí. Àgbàmọ́tẹ́lómi là ń gbà lọ́wọ́ yìí. Àwọn kan bẹnu ayé lọ́wọ́ báyìí. Àwọn làjọ ń gbàwẹ̀ lọ́wọ́ tá a máa pẹ́ yóò di mẹ́sàn-án. Àwọn alágbára Ọlọ́run sáré yóò ti sinú lónìí.
وما تشاءون
Bọ́ọ̀bá láburú lọ́wọ́ ọ̀ya tètè juwọ́ sí kí Ramadan máa mú lọ.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Bọ́ọ̀bá níkà lọ́wọ́ tí jẹ́ ìkà tí jẹ́ ọ̀gbàgbé gbogbo ẹ̀. Ó lè ṣe pé òní gba 15.
وما تشاءون
Ẹ lè máa fẹ́ kankan.
إلا أن يشاء الله
Àfi tọ́lọ̀ ń bá fẹ́ ní ṣèṣe.
رب العالمين.
Bọ́n bá ń wá gíga máa sì ní mo fún ọ, mo fún ọ dá, mi bá fún ọ ta ni ó fún ọ.
وما تشاءون
Ee.
إلا أن يشاء الله رب العالمين.
Bàbá Deputy Governor of Oyo State, ọlọ́wọ́ níbẹ̀ ni, ní tèmi Ọlọ́run bá fẹ́ ìní ṣeéṣe, ààyè tẹ́ wà ní ó wu Ọlọ́run ni. Gómìnà wa Ṣèyí Mákindé, Ọlọ́run mọ́ bọ́ láì jẹ́, ààyè tó wà ní ó wu Ọlọ́run ni.
آمين.
Ọlọ́run ọba gálárì káwà ní tẹ́ ẹ bá ṣe ẹ máa sí kà. Ẹ̀rí máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bá ń wá ipò láyé, irú ipò táwọn Mákindé wà wọn, tí ń jẹ́ gọ́fúnà stéètì nu. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ bá débẹ̀ tán, wọ́n bẹ́ẹ̀ bá làwọn ó ṣe nǹkan mẹ́wàá, wọ́n lè má ṣe jẹ́ ẹyọ kan lọ. Ọlọ́run wá fún Mákindé ẹ̀ Wàrà tí ń dá.
وما تشاءون.
Èmi ẹ kúkú sọ fún ọ bàbá pé àbí ẹ wọ́n fún kinní kan ni. Ẹ gbọ́ o. Ọ̀rọ̀ tí ń sọ lọ́wọ́ gẹ́gẹ́ àti wọ́n fún kinní kan ni. Àbẹ́ bá fún mi mọ́gbà o bàbá.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Àwọn tí máa ṣiṣẹ́ fẹ̀yìntì ni Ọlọ́run ló mọ iye owó táwọn èèyàn jẹ wọ́n. Nílùú mi wọ́n jẹ wọ́n ní 36 billion tí wọ́n san fún wọn. Ẹ wọ́n tọ̀dọ̀ yín ní Mákindé dé ó sì ní èyí ṣe tí bẹ́ẹ̀ ni rí bó ti rí nì. Ọ̀dà mo fi wọ́n jẹ ibẹ̀ ńbẹ Adébọ́lá náà ń bẹ nínú àwọn tí ń bẹ ńlá eré abẹ́ oníṣì. Inú 36 wọ́n ti san 23 lásìkò tí Mákindé yìí. Ẹni tí sàlẹ̀ kẹwàá ní tí sì mú ṣe ẹ tún wá wò tọ́ba yìí pé mùsùlùmí náà ni torí pé wọ́n máa ń kí wákàtí mọ́ra àrùn ni níjẹ́ ọmọ sí Kírísítẹ́nì ní Mákindé, àmọ́ ó ti di Abdulsaid.
وما تشاءون
Abdulsaid láwọn pè ní.
إلا أن يشاء الله رب العالمين.
Mákindé bẹ́ẹ̀ bá lọ sàá ẹ̀rí Ìbàdàn lọ, ẹ̀rí Ọ̀yọ́ State lọ, ẹ máa wo gbogbo tẹ̀ ẹ̀ níbẹ̀. Ẹni ó tún dà bẹ́ẹ̀ báwọn. Mákindé lẹ́lẹ́kejì, gómìnà lórí lálákọ̀ọ́kọ́.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Bẹ́ẹ̀ bá wo gbogbo Ìlọrin, àwọn ọ̀nà wa tóní.
وما تشاءون.
Bàbá wa tàtà bẹ́ẹ̀ bá wọ Abdulrahmani, gómìnà wa nílọrin, gbogbo náà wá omi apá kò kú mọ́ àfìgbà tá a fọ́.
وما تشاءون
Gómìnà dáadáa.
إلا أن يشاء الله رب العالمين.
Ẹ lọ lọrin, ẹ lọ wo Abdulrahmani Abdulrazaki, gómìnà wa, gómìnà dáadáa, bẹ́ẹ̀ fòókè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀lẹ̀, bẹ́ẹ̀ kẹ́nu ọkọ̀ yóò ti ta kẹ́ni kò ní bí, àmọ́ tó bá fẹ́ ṣe ẹ lè gbé ọmọ ṣe.
وما تشاءون إلا أن يشاء الله رب العالمين.
Ah, Ọlọ́run ṣe dáadáa fún yín ní Ọ̀yọ́ State yìí bọ̀ látara Ṣèyí Mákindé. Kéèyàn sàlìkà wà ní kó sì máa síkà. Ọlọ́run jogún gómìnà tó dáa fún yín púpọ̀. Wọ́n ní bàbá kan lọ bá àgbàlagbà. Wọ́n ní bàbá yìí wá dọ́dọ̀ Mákindé. Ọlọ lílọ kì. Ọwọ́ dọ́dọ̀ gómìnà yìí Ṣèyí Mákindé, ọwọ́ wọlé. Gómìnà ní kò wọlé, wọ́n wá kíra wọn kíra wọn tán. Bàbá ṣàdúrà. Bàbá wa ní dákun. Gbogbo ọkọ̀ tí ń gùn ló ti gbó. Fún mi mọ́tò. Bàbá wa kú. Wọ́n sì ṣe àdúrà. Gbogbo wa kí ọ pé okú iṣẹ́ èèyàn lérò ní èyí ọmọ mi gbogbo ọmọ bá kù sí ní àwọn èèyàn nínú ọlọ́run sàwọn àgbẹ̀.
وأفضل الناس ما بين
Láàrin àwọn èèyàn òun lọ́kùnrin kan. Ọkùnrin olówó láàrin àwọn èèyàn láàárín òun ní tó dé kí ìyá Lẹ́yìn débẹ̀ máa ṣe iná, bíbọ̀ òun débẹ̀ máa ṣe omi, lẹ́yìn débẹ̀ ní local government báyìí máa fún yín ní 54 borehole. Ọbẹ̀ mi ọ̀kan omi, wọ́n sì kà wọ́n ló ti kan omi, àwọn sí omi yín kẹ́ tó mi mú èyí wọ́n á sí fún wọn. Ìjàgà ìjàgà ọmọ ìgbẹ́ ẹ̀rọ lọ́wọ́ díẹ̀ kéèkú wọn bẹ́ẹ̀ kéèkú. Sẹ́yìn yóò yà múlò lé yìí.
وأفضل الناس ما بين الورى رجل. صلى الله عليه وسلم.
Ìyá jẹ́ ànábì nítorí àwọn tí ń ṣèjọba nínú.
وعاش فقيرا.
Ànábì ló ìṣẹ̀lẹ̀ ayé tálíkà ló lò ó kò lówó tó ti bẹ́ ìsáré àwọn ọmọlẹ́yìn. Ẹ wò jọba Sáwọ́dí, ẹ máa bá tó lọ ní ìjàlábí ayé náà, ẹ máa wò lára gbogbo. Àwọn èèyàn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ká tó sẹ́yìn ìjà àlùbọ́sọ̀ oníṣòwò ṣe wọ́n. Wọ́n wá sáré àwọn ọmọlẹ́yìn. Oore bẹ́ẹ̀ Islam fúnra ara rẹ̀ oore ni àmì ẹni ọlọ́ba fọ̀nà wọn ni. Gbogbo eléyìí tọ́lọ́run bá fẹ́ bá tiẹ̀ jẹ́, Ọlọ́run ní fọ̀nà wọn.
الله.
Bí ọlọ́run bá fẹ́ bá tiẹ̀ dájẹ́, ẹ fi ọlọ́run kọ̀ gbà. Ìwọ ọlọ́run kọ̀ gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run fẹ́ bá tiẹ̀ jẹ́. Ilé Ọlọ́run ni wọ́n ṣe ìdáni ìwé ìṣù ó sì lórí àmà àbíkí àdámà ẹ fi ní kẹlẹ́.
فسجدوا إلا إبليس أبى واستكبر.
Bàbá wa kì ẹ fi kalẹ̀ Ọlọ́run ní gbà fún.
وكان من الكافرين.
Ẹ kó àsìkè lónìí lẹ́yìn bàbá ẹlẹ́ẹ̀kẹrìndínlógún ẹ̀ẹ́dínlẹ́gbẹ̀ẹ́ ní 16 ẹ̀kẹrìndínlógún látẹ̀kẹrìndínlógún bàbá wa wáyé àtẹ̀kẹ́jì wọn ẹ̀kẹ́síláyà rí ni wọ́n ti ń gbé aṣọ méjì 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 fún mi dòní wọ́n ti gbé tòní wá.
لا إله إلا الله.
Bọ́ọ̀ bá ń sọ̀rọ̀ máa ṣe ibi tó ti pàdé ẹ̀ Ọlọ́run ló yé sí èyí táwọn bàbá mi àti ìyá mi ṣe làwọn wáyé kì í san fẹ́mi.
وأفضل الناس ما بين الورى رجل.
Bọ́ọ̀ lè ràn yẹn lọ́wọ́ ọ̀yà máa kíákíá máa ṣe ìsúkú àwọn ọlọ́pàá lọ wà. Àwọn kan sì ń rìn rédèrèdè kí ládùúgbò yìí, àwọn sì ní hàn nípa yìí tí wọ́n fìtì kí wọ́n ṣe ọlọ́pàá pé wọ́n ṣẹ́ẹ̀sì ọlọ́pàá kí ni ìsọ́ọ̀tì tiẹ̀ dà ìwọ náà sáré yìí tó o bá lọ láyé èyí tó ṣe wọn ò ní tán láyé.
تقضى على يده للناس حاجات.
Ẹ dá gbogbo yàrá oore ń bẹ nínú Islam fúnra rẹ̀ oore ni ọlọ́jẹ̀ ẹ wí méjì ká máa lọ.
لولا العلماء.
Ìyá wa Yèyélúwà bí ẹ bá sọ láwọn àfa inú tí adé fi bú bàbá wa Àkànjí Àríyìbí inú tó fẹ́ràn jù láyé àfa ni àmọ́ tí bàbá rí lára wa àfa.
الله.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe é tí wàá máa ti ṣe bẹ́ẹ̀ sì kú tẹ́ ẹ lọ́wọ́ yóò sì fẹ́ tẹ́ ẹ kalẹ̀ táwọn ìyàwó yín ọmọ yóò lè pa ojú dé tó tún wáyà kalẹ̀ láì ká pa àmọ́ tí ń ṣe o àwa náà láwọlé láà máa fọwọ́ pọ̀ yín lójú. Èyí tó sì kákò nu yín tá àmọ́ orú ẹgbẹ́ awo tó lọ tójú bọ̀ nítorí pọ̀ fẹsẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ ẹlẹ́ẹ̀kẹrin ẹlẹ́ẹ̀karùn-ún ipò ayé àwọn tó lọ tójú bọ̀ ńbẹ̀ bó ti kákò kanú lẹ́nì gbogbo wọn pé máa bọ̀ ẹ pa àwọn lè máa ń wà àwa yìí náà ládàrán yín tẹ́ wàá pè.
لولا
Àwa náà lè fẹ́ rí mi wá látẹ̀yìn. Ẹgbẹ́ òun lọ́wọ́ Dangote ọlọ́run fẹ́ sàbí ẹ̀ nìkan. Ọ̀tọ́ ọlọ́mọbọ̀ láì jẹ́ ẹ̀yin rí jígà lọ́wọ́ ẹ̀rí kọ́ wà mí jìnnìṣẹ́ nìkan kọ́ máa gbé sàárè. Àwọn bàbá tẹ́ bá ń bẹ́nu. Nínú ẹni bẹ́ẹ̀ bá ta wọ́n lọ́rẹ̀ ta wọ́n lọ́rẹ̀ kọ́ lọ́wọ́ kó fi ra àlìjẹ́nà fún yín. Òkú mi wú títí rùn tí wọ́n gbé yé láti mọ́ṣúárì àwọn bàbá tí ń rò ẹnu. Kọ́dà àwọn ọmọ rẹ̀ mọ̀ pé ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ẹ̀rọ tó bá sọ fún àwọn ẹ̀wọ̀n tó bá wọ̀ wọ́n sí irú bí òkú tó wọ́n wá ọ̀rọ̀ ayé wa ayé asán lọ wa.
لولا العلماء
Bí ẹ bá sọ láwọn àfa.
لصار الناس كالبهائم.
Bàbá wa rẹ́kọjá bí ẹ bá sọ láwọn àfa lásọ̀rọ̀ ní àsùkà gbàhá ìlú gbogbo èèyàn ti bẹ láyé Àní yàtọ̀ sẹ́ranko. Àwọn afa ni.
ولا ولولا المال
Ẹ̀yẹ́ bàbá ní mú bí ẹ̀ bá sọ lọ́wọ́ owó.
لصار الناس كالمجنون.
Wàláyé tó wáyé àní yàtọ̀ sí wèrè. Owó òun ló jẹ́ àyàtọ̀. Owó la fún wa pé ẹ̀kọ́ lè ní báyìí. Owó la fún wa pé àti wàá tó yẹ kí n wọ́n tí mo lọ àti mo lè rà ní kí n wọ́n. Owó
ولولا
àwọn olórí ẹni ọba àwọn ọba lórí fi ẹni ọba sọ̀rọ̀ àwọn ọba sọ̀rọ̀ onísọkúsọ ọ̀rọ̀ lọ́gbàjà ọba kọ́. Àwọn afọbajẹ akàlà wọn máa jẹun bónọ́ọ̀sì la fáwọn. Àwọn ọba afọbajẹ kọ́ ní fìyàn jọba tí wọ́n ní kí gbogbo lọ́wọ́ ọmọ ìyá mẹ́rin àwọn náà sì rò yókù wájú ọlọ́dọ̀ kìámù. Wọ́n ti mọ̀ yí táwọn ò mú nú wọn. Wọ́n wàá gbowó lọ́wọ́ àwọn bíi mẹ́jọ, èyí tó dé láti Canada, èyí tó dé láti ìlú òyìnbó, èyí tó dé láti South Africa. Wọ́n pọ̀ àpò wọn. Ẹni tí wọ́n fún wọn ti mọ̀ ọ́ lọ́wọ́ ní wọ́n lè gbé ọ̀rọ̀ wọn ní ọjọ́ wọn ní tí ó sì yẹ kí wọ́n tọ̀ báyìí bàbá ní ẹ̀dá
ولولا
Àwọn tí ń dẹ́rù bàbá yìí.
ولولا الصالحون
Bí bá wọn sọ láwọn ẹni rí irú àwọn bàbá wa débi gbọ́ ọlọ́run kọ́kẹ́ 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 àti àtàwọn tó bí.
لفسدت الدنيا.
Ayé ọba bàjẹ́ pátápátápátá. Àwọn tó da ìní máa pé àà ẹ má ṣàyè bí ẹ ti lẹ́sẹ̀ yìí. Àbáyé báyìí. Ẹ má tójú àgbà mọ́lẹ̀. Ẹ má taṣọ àgbà mọ́lẹ̀. Bí ẹ bá sọ la dáadáa ni.
لأن الخير بعد الدين أولا.
Torí pé rere nínú ẹ̀sìn wa òun là kọ́kọ́.
والذين سلفوا من الصحابة
Àwọn sàábì àná Muhammad, àwọn tó ti ṣáájú lọ nù wọn.
فقد يجوع ليشبع غيره.
Wọ́n fèbí panú ẹ̀wọ̀n gan o. Àwọn ọmọlẹ́yìn àná Muhammad nìyẹn o. Àwọn sọ̀hábà nẹ́bì ni àwọn sàábì. Wọ́n fèbí panú nítorí kíni?
ليشبع غيره.
Torí kí wọ́n lè fọmọ nìkejì wọn ló ń jẹjẹ. Ráìsì ń bẹ lọ́dọ̀ ẹ̀, gbogbo ẹ̀ bẹ ọ ní ah yaba tí wọn. Aláàjì nǹkan ẹgbẹ́ lọ fún ẹgbẹ́ lọ fún ọkẹ́ ẹ jẹ. Ẹ sá èmi nílà bínú tí màá jẹ bí báyìí. Ẹ wò ó fi bí panú torí ọmọ nìkejì. Ǹjọ́ dààmú torí ọmọ nìkejì kó lè ríṣẹ́? Ǹjọ́ dààmú. Ọ̀gá ni ọlọ́fíìsì wọn pé gbogbo fíìsì wọn fi kú àbíkílẹ̀ nígbà lọ́wọ́ wọn ẹ bàbá wa wá sẹ́. Kéwú ló yá wá sí. Kílẹ̀ máa ń gbà. Ẹ cv ọ̀yá yìí ọmọkùnrin tó yá yìí. Ọlọ́run lọ́mọ yẹn cv ti bẹ lórí tébùrù rẹ̀ báyìí. Kọ́dà òye wò bèrè ọ̀fẹ́ wò ta ló kó. Ọlọ́run ló pàdé mi Ọlọ́run torí mo fi ọ́ sí òkú ìrànlọ́wọ́. Ó sì ràn wọ́n lọ́wọ́. Ẹ wá kọ ní Sàúdí. Jàǹbá tẹ̀ ń ṣe ń bẹ lára yín. Ìka tẹ̀ ń ṣe ń bẹ nínú yín. Sàúdí náà tọ́ ọlọ́ọ̀lọ́, o tún ní kinní kan nínú yàrá. Bọ́ ọba ti darí òun ló tún kọ́kọ́ fẹsẹ̀ lé báyìí. Ìwọ tó wọ bàálù tó fẹsẹ̀ lé kinní. Tọ́lọ́hún ò sì jẹ́ ọjà. Ọwọ́ adarí Sàúdí o tún wá lọ fẹsẹ̀ lé. Má bínú o, ó tó bá a bá ti rí rẹ ní pé ẹkú jọ mẹ́ta là á kiri ẹni kinní rúndùn ní kí n wá. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀.
ويعطش ليروى سواه.
Àwọn kan sì ń bẹ wọ́n dààmú ara wọn.
ليروى سواه.
Ẹ dẹ́kun láti pé kẹ́nìkan ó lè ṣe kí ni wọ́n fi wọ́n bẹ ohun bẹ́ torí kẹ́nìkan ó lè ronú mu. Kò gbẹ́gbẹ́ wọn, wọ́n sì gbé tí bẹ́ẹ̀ lọ́wọ́ fẹ́ni kejì ẹgbẹ́ ẹgbẹ́ kò tí ì mú èmi dáadáa. Ó sì mú àmọ́ àmúntọ̀ ń ṣe tá lè ṣe bẹ́ẹ̀ mọ́ láyé. Àwọn sàbí ànábì tí wọ́n ṣe nù. Ọlọ́run wá wo gbogbo yìí wọn wọn la mẹ́wàá nù wọn wá gba wọn gba sàtífíkẹ́tì àlìjẹ́nà látàyè wọn ò ní rojọ́ kankan wájú ọlọ́dọ̀ kìámà sẹ́ẹ̀dẹ́ ẹ máa lọ. Ìjọba àwọn òyìnbó wọn bá dé.
أكرمك الله.
Déwájú Ọlọ́run ọ̀sẹ̀ nǹkan rẹ̀ báyìí, Ọlọ́run pé ṣe pen bàtàn lélẹ́yìí jẹ́ ẹ̀fún blálà 20. Gbogbo dáadáa ló ṣe sáyé àmọ́ òkè o. Máa lọ. Ìwọ tí jẹ́ ẹ̀kúrò ẹ̀nà lọ́gbọ̀n. Ẹ̀yin lẹ́sẹ̀ gbogbo apá bàálù tó yẹ máa wọlé lọ. Wọ́n máa dá kálukú lóhùn. Gbogbo àwọn ìjọba òyìnbó máa wọlé lọ. Bá a bá ti ń bọ̀ gbùrùgbùrù ká ṣáájú. Àwọn pírẹ́sidẹ̀ntì wa ní ọkọ̀ ṣáájú. Ẹ̀sùn àwọn mọ̀lẹ́kọ̀ọ́ pé abẹ́ ẹ̀ gbádùn. Ọlọ́run máa mọ̀ yẹn wá sí ìkádẹ́yìn dúró ni. Àtàwọn jàmáà yìí, ṣé Nàìjíríà sáà nìyẹn gbóná? Ọlọ́run ló ń fẹ́ sí i. Torí ti yọ lágbára. Nígbà tí ọba sì kàn wá lóòótọ́ ni wọ́n kẹ́ni tó lanú ìyàwó tiẹ̀ tẹ̀ èso owó. Nígbà wọn bá máa ṣírò wa ni wọ́n rà á fa tó lóun kéwọ́ ṣe gbogbo ẹ̀. Nígbà wo ló balùwẹ̀ kùránù wọn ló gbé bẹ̀ tí ń wẹ̀ lérí ẹ̀ torí owó. Nígbà bá tún máa tún yìí eríṣiríṣi láàrin ti Nàìjíríà ni. Kí ló kàn yín pẹ̀lú oògùn owó? Ọpọlọ wọn ni wọ́n ń lò, kèéjì sọpọlọ à ń jalè. Àwọn kan ní wọ́n wò sùn pé ó yẹ kí nǹkan kan máa fò lójú sámà láì sẹyẹ. Wọ́n wá wo ẹyẹ, wọ́n èsè pléènì. Ikú tẹ̀ ń wò òun èsè pléènì èyí gbàǹgbà táwọn yóò kọ́ sáré, yóò sáré lẹ́lẹ̀ kó tó lè take off ikú nù. Wọ́n wá wọ ẹlikópítà, àwọn ẹyẹ olóńgbò nǹkan kan, àwọn ẹyẹ tíì ẹ̀ẹ̀kan náà ló wọ́n gbéra, ẹ̀ẹ̀kan náà ló fi fẹsẹ̀ balẹ̀, wọ́n fi ṣe ẹlikópítà. Èmi rẹ kí làwa ṣe? Àfi ká bàtàrà wa jẹ́. Ẹni ipò tó sí àfi ká pé ó ti ṣe báyìí rí ẹyọ dànù. Ẹni ó yẹ kó ṣáájú àfi ká pé lẹ́yìn ló yẹ kó wà. Ẹni ó yẹ ká kó nǹkan lọ́ọ́ bá àfi ká pé ń jò ló dé náà. Gbogbo tá a fi da gbogbo ẹ̀rú pátá tí Nàìjíríà ò fi yanjú tò ní nànà ní láàrin wa. Olúwa wa ọba rí bẹ́ẹ̀, àfúráwálé wọ Ọlọ́run lọ́wọ́.
Allah.
Ọlọ́run má da ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa rú.
Àmín.
Gbogbo ẹ̀yin tá a máa pè tẹ́ ẹ máa dá wa lóhùn, kọ́lẹ̀ ẹni tá a pè tọ́ wá, àlùbáríkà eríire tí ń bẹ nínú Ramadana, ọlọ́mọṣàjọ́ ọ̀rọ̀ gbogbo wa tọmọtọmọ.
Àmín.
Mo kí bàbá wa Mágàjí.